Ọjọ́ 7 oṣù kínní ti pé. Tèmítọ́pẹ́ Yèyé Bẹ́wàjì ló fagogo jí mi. Ó ní ewì àrà ọ̀tún kan ti yá. Ó ní kí n gbalẹ̀ agbódò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nítorí olóríire ọmọ kan, Àríkẹ́ Olúwàbùsọ́lá mi Adéyẹmí aya Abbas. Mo wá rántí pé ní lọ́jọ́ òbí ẹ̀, akọrin ewì fún níwòye ìsín, aṣàdúrà ọdún fún un. Olúwa ọba gbọ́, Olúwa ọba sọ pé ẹ àmì àṣẹ Èdùmàrè, ó ti gba àdúrà àrà ọ̀tọ̀. Arẹwà ènìyàn tọ́lọ́ ń fọlákẹ́ tó sì tún fi wà kẹ́. Aníbírè má tọrọ aṣọ lọ́wọ́ búnibúni. Bùsọ́lá, òkun ní ẹ́, ò tọrọ omi kó o tó fomi sanra. Ọ̀sà ní ẹ́, ò tọrọ yọ̀ kó o tó fi ọ̀sọ́ bẹ̀. Ò tọrọ gàrí bẹ́ẹ̀ ló tọrọ ẹ̀bà. Ò tọrọ ẹ̀pà fímú gàrí lọ́wọ́ alábòsí ẹ̀dá. Ayé dáa fún ẹ níwọ̀n tiẹ̀, ọpẹ́ yẹ, mo bẹ́ẹ̀ dúpẹ́ ọdún ọdún àyàbò. Yèyé Bẹ́wàjì ló rán mi níṣẹ́, mo fẹ́ jíṣẹ́ orin ewì tó dùn. Happy birthday fún ọmọ Ìjẹ̀bú pàtàkì. Nídọ̀dẹ ìmọ̀mọ̀ nílé, bẹ́ẹ̀ bá déjẹ̀bú òde, ilé wọn ni. Aya Ṣàgámù ní ọ̀kan pàtàkì nìràwọ̀ ńlá. Ọlọ́run ló dé ẹ ládé ọlá, kì í ṣe èèyàn. Happy birthday, many happy return. Owó mọ́mísì Khalid, ìyá tíà, mọ́mí Beauty, òní kánjú kú, ikú òní yọ ẹ́ sọnù láàrin wa. O máa lówó, o máa lọ́lá, o máa níre gbogbo. Ìwòye àmọ́dún, ojú àtúnrọ́dún, ayọ̀ àpọ̀. Ọ̀tá ti dòòyì kápá, apá ọ̀tá ò kápá. Wọ́n dòòyì kósè, apá ọ̀tá ò kósè. Wọ́n dòòyì kákànga, kòsè kó sí nínú. Onínúure, o sì níwàáre. O lẹ́wà, o fi wà pẹ̀lú, o lọ́kọ, o bímọ, olówó lálàáfíà. Kí ló tún kù ká ṣe fọ́bẹ̀ Èdùmàrè? Ọpẹ́ ló kù tá ò bá dú. Aya Abbas, ìgbà ọdún ọdún kan ni. Ire òwúrọ̀ kùtùkùtù, ire ọ̀sán, ire alẹ́, ire láàrin òru. Bó o bá ń sùn níyẹ̀wò lọ́wọ́lọ́wọ́, kó o tún darí búra sùn níbẹ̀. Ìyàwó Lukman Abbas, máa bùrìbùrì, máa dá gọ̀jọ́gọ̀jọ́, máa jayé lójú aráyé má jẹ, máa lò gbà lójú arígbà máa lò. Pírẹsidẹ́ǹtì ti wà fún ẹgbẹ́ Exotic Babes, máa jayé pẹ̀lú àwọn èèyàn ńláńlá, máa lọ nínú ọlá Olúwa ọ̀gá ògo. Ọlọ́run ọba dá ẹ pé o kú oríire ọjọ́ 7 oṣù kínní, ọjọ́ ìbí ènìyàn pàtàkì. Mọ́mí Khalid, ò ní kánjú kú. Ìyá tí àìkú ò ní yọ ẹ́ sọnù láàrin ológo. Ìyá Beauty o, àìsàn kò ní sọ ẹ́ mọ́lẹ̀ sí yẹ̀wò. Ọjọ́ tó dá ò tí ì pé, ọjọ́ gbọ́rọ̀ bí ọwọ́ aṣọ ni. Olówó òfowó dá àwọn èèyàn lọ́lá, olọ́lá òfọlá tọ́mọ ẹlòmíín ṣe. Gbogbo àwọn èèyàn tó ti kọwọ́ bọ̀wé ìrànlọ́wọ́ fún lórí wọn ń ṣàdúà. Bó ti láwọ́ tó kì í dá nǹkan jẹ, ayé ń rí ẹ. Àwọn èèyàn ń ṣàdúà bójúmọ́ bá mọ́. Wọ́n ní kó o pẹ́ láyé, kó o lè túbọ̀ ṣe rere sí ni. Kó o fọwọ́ páwú nínú ọlá Olúwa, kó o dàgbà títí tí kó o tún bá wọn fèrègì mọ́bì. Ẹ̀ta ìyálòde Sẹ̀kínà aya ọba bí ní kí ẹ dáadáa, olóòkú ọdún o. Kàíkùnmi òyìnbó àtàpákó náà kọ̀wé ránṣẹ́ wá. Wọ́n ní ọdún alálàáfíà lọ́dún tá a bí ẹ. Ọjọ́ 7 oṣù kínní, ọjọ́ ìbí àrà ọ̀tọ̀. Yèyé Bẹ́wàjì, wọ́n ní ó ṣèyí sàmọ́dún, ó lóòkú tọ́jú òun, olóòkú ọdún. Ó ní kó o máa jayé lọ bí ajífẹ́ràn jẹun bí ọmọdé. Ó ní kó o dàgbà dàgbà dàgbà, kó o bá wọn tẹ̀ pa ìrọ̀rùn. A ò lè ròyìn rere tó o ṣe fún àwọn ènìyàn tán. O tọ́jú ọmọ tó bí, o tọ́jú ọmọ ẹlòmíín sí i. Bọ́dún bá yípo dé, ká tó máa kíra wa. Aya Lukman Abbas ní Ṣàgámù ni mo kọrin ewì fún. Ìjọ abijó nílé yín, ayọ̀ àbáyọ̀. Ọmọ ìdọ́dẹ́ ìmọ̀mọ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ àfẹlẹ̀jà. A ní tóyìnbó ò ní nílé níyín. Ìran òyìnbó kan ò lóòṣà. Ìjẹ̀bú ti lówó tẹ́lẹ̀ kóyìnbó tó kówó dé. Òyìnbó kówó pàǹdọ́là dé. Aya Abbas, owó tiyín sì ń pọ̀ sí ni. Bó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀ní wíníwíní, tó bá wù Jẹ̀bú àwọn ẹni ẹ̀ní wìnìwìnì, tó bá wù Jẹ̀bú àfẹlẹ́ ìtòdùsọdún alágẹmọ. Kò sẹ́ni tó mẹ́gùn wọgbó sára. Àwọn baba ńlá yín ni wọ́n mẹ́gùn wọgbó rẹ́mọ. Aládìẹ ògògò màgà eléyìí tó yé bí àwo kẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ìjẹ̀bú ọmọ onígbò máyàmáyà, àjòjì tó bá wọ gbòòrò wọn a sì máa dẹrẹ ẹbọra kójúmọ́ tó mọ́. Ọ̀gbàrá òjò tí bá wọn jà tí gbàtà baba ńlá wọn lọ. Sanyán olórí aṣọ alárì, ọba àwọn ẹ̀wù ẹlẹ́wù wọ̀yíwọ̀yí. Àwọn baba yín wọ dúdú, wọ́n tó wọ funfun, wọ́n wọ̀ kan mọ̀làmọ̀là bí àwọ̀ èrè tútù. Àríkẹ́ jẹ́ ń bẹ́ẹ̀ délé ọkọ tó fẹ́ láya. Ilé bàbá Abbas, Ìṣàgá olómù ẹwà ni. Ọmọ akénígbó kẹrù òbèrò ọ̀nà. Ìwọláyà sáwọn ní gbóríkì gbóríkì ẹsẹ̀. Ìṣàgá olómù alágẹmọ òfin yọ̀wọ̀yọ̀wọ̀. Ilé rẹ̀ adùn, ọ̀nà rẹ̀ eré. Máa jayé ọkọ, máa jayé ọmọ, máa jayé ọlọ́ba, máa milẹ̀ ǹgbẹ̀, máa dágbọ̀jọ́bọ̀. Lórúkọ Yèyé Bẹ́wàjì, Àti gbogbo àwọn ọ̀rẹ́ wọ́n ní ọ̀sẹ̀ yìí sàmọ́dún, ikú ò ní pa ẹ́, dákun sàmì àṣẹ. Bọ́dún bá dé ká máa ríra wa. Ilé iṣẹ́ wa bá kíni Worldwide Concept apèdè àrà ńlá. Ijó ti bíjó, ayọ̀ báyọ̀. Happy birthday to you, my beautiful sister, President Exotic Babes of Nigeria. Many many happy returns.